Ni?
Lóòótọ́ ni pé kí n létí fẹ́ kí la tó ní gbọ́ lónìí o.
Ṣé lóòótọ́ ni?
Kí ló sọ?
Tán nẹ́nẹ́ rèé o.
Ẹ̀yin èèyàn wa, abala ṣé lóòótọ́ ni la tún wà yìí. Ẹ̀ tún wá gbọ́ nǹkan tí mo tún gbọ́ o. Kò mà yé mi mọ́ o. Ah, ṣé lóòótọ́ ni wọ́n sọ wípé tí obìnrin tó jẹ́ obìnrin mùsùlùmí tó bá ti lè wọlé ọkọ báyìí, wọn ló ti dẹrú nìwọ̀n o? Bóbìnrin mùsùlùmí bá ti wọlé ọkọ báyìí, tó wọlé ọkọ báyìí, wọ́n ti ti kọ́kọ́rọ́ lé ọkọ, wọ́n ti tì í mọ́, kò nẹ́nu ọ̀rọ̀, kò ní nǹkan kan ní ọpọlọ tó lè mú jáde mọ́. Ó ti dẹrú nù, ó ti wà lábẹ́ àṣọ ọkọ, kò sí nǹkan kan tó lè dá ṣe mọ́, àfi pé ọkọ, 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 ọkọ yìí náà ni. Ẹ̀yin àwọn èèyàn wá sọ pé, ah, ìgbésí ayé àwọn obìnrin mùsùlùmí yìí ó nágbá o. Mo wá wò pé ṣé lóòótọ́ ni bóbìnrin mùsùlùmí bá ti wọlé ọkọ, ó dẹrú? Bó nọpọlọ tẹ́lẹ̀, kò nọpọlọ mọ́. Bó mọ̀ ọ́ sọ tẹ́lẹ̀, kò lè mọ̀ ọ́ sọ mọ́. Bó mọ̀ rámú tẹ́lẹ̀, kò mọ̀ rámú mọ́. Àní ṣé lóòótọ́ lobìnrin mùsùlùmí tó bá wọlé ọkọ wípé wọ́n dẹrú? Ṣé lóòótọ́ ni, Dankamali?
Ah, ah, eléyìí tí o fẹ́.
Nàmù.
Ọ̀rọ̀ náà lẹ gbélé yìí o. Ah, ṣùgbọ́n kí a sọ ní sísọ tí ó jẹ́ tòótọ́. Sẹ́ni òótọ́ ni pé tóbìnrin bá ti wọlé ọkọ o, obìnrin mùsùlùmí o, kò ní nǹkan kan láti sọ mọ́, torí wọ́n já mọ̀ pé ọkùnrin lórí aya.
obìnrin mùsùlùmí,
Bí kúrò sọ pé àìjáde kọ̀ ní alánìsá yìí pé ọkùnrin ni olórí aya. Kò ọ̀yàwó lè mọ ọkọ̀ tí ọkọ̀ pé sí báyìí sí báyìí rárá, abẹ́ ọkọ ló wà, yóò sì mọ tẹ̀lé àṣọ kan tó wá sí jókòó síbẹ̀, kó jókòó síbẹ̀ ni, mọ́ lọ bẹ̀ yẹn, mọ́ lọ bẹ̀, sí báyìí, sí báyìí, torí pé kí ni o, àrìjálù kò wà múná alánìsá yìí nítorí sọnù.
Obìnrin wọlé ọkọ ó dẹrú. Dáńkàmálì sọ pé ṣé lóòótọ́ ni? Ìdẹ̀rọ̀ Olúwa, ṣé lóòótọ́ ni?
Ambassador, èmi ò gbà pé lóòótọ́ ni o. Lọ́dọ̀ ti tèmi o, mi ò gbà pé lóòótọ́ ni. Obìnrin lẹ́tọ̀ọ́ sí láti kọ ọkọ sílẹ̀ tó bá rí wípé nǹkan tí òun rí nílé ọkọ kò bá òun lára mu, àbí bí wọ́n ṣe ń ṣe òun lé ọkọ, àbí bí òun ṣe ń ṣe nǹkan lé ọkọ kò bá òun lára mu, ó ní ẹ̀tọ́ láti kọ ọkọ sílẹ̀. Obìnrin ní oríṣiríṣi àyè láti ṣe oríṣiríṣi nǹkan nínú Islam, ṣùgbọ́n àwọn àfà àtàwọn aṣíwájú, àwọn ni wọ́n da owó bo àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ kí àwọn obìnrin kí wọ́n ní Ìmọ̀ láti ṣe nǹkan tó bá wù ọkọ tó láti sọ̀rọ̀ jáde.
ìmọ̀.
Bẹ́ẹ̀ ni, láti speak louder, bẹ́ẹ̀ la ṣe máa ń sọ nílùú ní English.
Nínú Gẹ̀ẹ́sì.
Nílùú Gẹ̀ẹ́sì, àwọn obìnrin wọ́n ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ tí kò bá bá wọn lára mu. Ẹ lè sọ pé kóbìnrin kú sílé ọkọ torí pé ó lọ́kọ. Ẹ lè sọ pé kó máa wà lábẹ́ ọkọ, kọ́kọ́ dẹ̀ máa lù ú, kọ́kọ́ máa sọ̀rọ̀ sí, kó máa wà ní ìbànújẹ́ lójoojúmọ́.
Kó sì máa sọ̀rọ̀.
Kó dẹ̀ máa sọ̀rọ̀, kó máa gbà mọ́ra. Rárá o, nínú ẹ̀sìn Islam, èmi ò gbà wípé inú ẹ̀sìn Islam ti fàyè gbà, ó fàyè pé kóbìnrin kó lè ọkọ tó pẹ̀lú lọ́nà tó tọ́.
Ń pé tó bá rí ohun tí ò tẹ́ lọ́rùn bẹ́ẹ̀.
Tó bá rí nǹkan tí ò tẹ́ lọ́rùn ní ọ̀nà tó tọ́, ó lẹ́tọ̀ọ́ láti pe àwọn èèyàn kalẹ̀. Báyìí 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 ni mo rí lé ọkọ mi tí ò sì tẹ́ mi lọ́rùn, mo lè fẹ́ fi ọkọ yìí lẹ̀.
Kó sì kú bẹ́ẹ̀.
Ó sì kú ọbẹ̀ lẹ́rọ̀ láì ṣe pé ó lọ ṣe ṣìnà níta. Tí wọ́n obìnrin míì, wọ́n lè lọ ṣe ṣìnà níta torí pé wọ́n rí àyè láti
Wọn ọ̀mọ̀nà tí wọ́n fẹ́ gbà kó lé ọkọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọkọ àbí?
Láì ṣe ṣìnà.
Torí wọ́n ti gbà yí pé Islam ò fàyè lẹ̀ kóbìnrin sọ̀rọ̀ àbí kóbìnrin kó mú ìmọ̀ràn tiẹ̀ wá nílé ọkọ. Ó túmọ̀ sí pé ohun tí Ìdẹ̀ra Olúwa ń sọ fún wa ni pé Islam fàyè lẹ̀ fóbìnrin láti sọ̀rọ̀, láti ronú, láti ṣe ohun tó bá wù lọ́kàn, láti mú ìròrí tiẹ̀ wá, àti wípé pàápàá tó bá rí ohun tí ò tẹ́ lọ́rùn ní ọkọ, wípé "Ah, ọkọ yìí ìyà tó fi ń jẹ mí pọ̀. Ah, ẹ̀yin àáfà, ẹ jókòó, mo lè kọ́kọ́." Ìdẹ̀ra Olúwa wá sọ kíní kan bẹ́ẹ̀, ó ní ẹ̀yin àáfà, ẹ̀yin aṣíwájú, ó ní ẹ̀yin lẹ̀ ń dáwọ́ bò ó, ẹ fẹ́ jẹ́ káwọn obìnrin káwọn mọ ẹ̀tọ́ àwọn táwọn nínú Islam, bẹ́ẹ̀ sì ni àwọn nẹ́tọ̀ọ́. Ṣé lóòótọ́ lobìnrin nẹ́tọ̀ọ́ nínú Islam? Ìdẹ̀ra Olúwa sọ bẹ́ẹ̀ ni, èmi ò mọ̀ o. Ṣé lóòótọ́ ni? Dáńkà máa náà sọ pé bẹ́ẹ̀ obìnrin bá ti wọlé ọkọ, ẹ ti dẹrú nu o.
Wọ́n sì wọ́n nu o.
Ẹ ti wọ́ nu o, ẹ ti wọ́ nu o. Àtọ̀tún àtòsì, ṣé lóòótọ́ ni?
Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Gbogbo nǹkan tí wọ́n sọ kiri, ṣé lóòótọ́ ni?